Láti ìgbà tí wọ́n ti fi òfin gbé ṣe àgbékalẹ̀ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní orílẹ̀-èdè yìí, ìyẹn FRSC, àwọn ikọ̀ méjì èyí tí ó jẹ́ àwọn ẹ̀ṣọ́ ti ojú pópó àti àwọn tí a mọ̀ sí Special Marshal ni wọ́n ti ń ṣe iṣẹ́ láti rí i dájú pé ààbò ẹ̀mí àti dúkìá wà ní ojú pópó ní orílẹ̀-èdè yìí. Àwọn ti ẹ̀ka Special Marshal ni wọ́n jẹ́ ẹni tí ó ń finúfíndọ̀ ṣiṣẹ́ láláì gba èrè tàbí owó oṣù, ṣùgbọ́n tí wọ́n ń fi ìfẹ́ àti èròǹgbà ọkàn wọn fún ìlọsíwájú ọmọ ènìyàn ṣiṣẹ́. Ètò ìdánilẹ́kọ̀ọ́ àpérò yìí tí wọ́n pe àkórí rẹ̀ ní "Ìfínúfíndọ̀ lórí ọ̀nà ààbò ní ojú pópó: Àwọn ìdíwọ́ àti àwọn àǹfààní tí ó pọ̀ jàǹtìrẹrẹ." Èyí ni ó ní ìfojúsùn láti kọ́ àwọn ẹ̀ṣọ́ pàtàkì tí a mọ̀ sí Special Marshal ní ẹ̀kọ́ láti mọ ojúṣe wọn lójúnà láti mú ìlọsíwájú bá ààbò ní ojú pópó. Adarí àgbà àjọ FRSC nílẹ̀ Nàìjíríà, Dauda Alibiu, ẹni tí wọ́n ṣojú fún, àti aṣojú gómìnà Dàpọ̀ Abíọ́dún pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá ní ẹnu iṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó ni wọ́n gba àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó náà ní àmọ̀ràn láti túbọ̀ ṣiṣẹ́ takuntakun pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn tó kù fún ààbò àti ẹ̀dínkù ní àwọn ìjàm̀bá tó ń ṣẹlẹ̀ lójú pópó. Lára àwọn ètò tí ó wáyé ní ìmọrírì àwọn ẹ̀ṣọ́ ti àjọ Special Marshal tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun àti fífi àmì gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Special Marshal ta àwọn kan lọ́rẹ fún ojúṣe àti ìwà tí wọ́n ti hù láwùjọ. Wọ́n tún ṣe eré ìdárayá èyí tí wọ́n fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí ojúṣe àwọn ẹ̀ṣọ́ ojú pópó. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.